Òun kàn ṣe títí ẹ̀ bí Ọlọ́run ṣe rán ló ṣe jáde tán lórí kinní yìí. Ṣebí gbogbo fídíò tó fẹ́ gbé lọ kóòtù, tó bá pé wọ́n ń wá justice for tòótọ́ tòótọ́, ṣe bóun náà ń bàjẹ́ mọ́ Yọ̀mí lọ́wọ́, tó ń rò pé àwọn ń ṣe Yọ̀mí? Ṣé Yọ̀mí ni wọ́n ń ṣe ni? Ara wọn kọ́ ni wọ́n ń ṣe. Ó ti yẹ ṣe yìí man.
No, you are right about that. Àwọn kan wọ́n pé God will á ro gbogbo wàhálà àwọn èèyàn, á ro gbogbo time àwọn èèyàn, á ro gbogbo owó àwọn èèyàn, á ro gbogbo àwọn tí wọ́n ń gbàdúrà, and somehow, somehow, somebody will leak that video evidence. That's what we are praying and hoping for.
Joseph.
Ẹ káàsán bọ̀dá láti ẹ kú iṣẹ́. Mo ti wà ní abẹ́ program yín látàárọ̀. Mo rí i pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń tọ̀sí yín. Ẹ nídìí àti barajẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ Joseph Alọ́ba. Joseph Alọ́ba, ó dàbí wọn nígbà táwa wà ní kékeré, wọ́n á ní tẹ́ ẹ bá fẹ́ fún adìyẹ lóúnjẹ, ẹ má fún nínú ilẹ̀ẹ́lẹ̀, torí tẹ́ ẹ bá fún nínú ilẹ̀ẹ́lẹ̀, ọ̀tọ̀ níbi tó máa lọ yàgbẹ́ ẹ̀ sí. So Joseph Alọ́ba, mo lè kákún ẹnìkan tí nǹkan tó ń pè ní ìwà ọmọlúàbí ò sí nínú ẹ̀ because pẹ̀lú tó bá ṣe pé ìwà ọmọlúàbí wà lára wọn, tàbí tó bá ṣe pé ilé wọ́n mú one or two things nínú ìwà àwọn òbí wọn, a ò ní bára wa níbi tí a bára wa yìí. So wo ìwà Joseph Alọ́ba láti ẹ̀ ti fi máa fi ṣe show tàbí láti fi máa gbé yẹn sórí mind yín, torí ẹni tó bá gbọ́n lèèyàn ń bá jà, èèyàn kì í bẹ́ni tí ò gbọ́n jà, ó máa waste energy ẹ̀ ni. So tí àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń sọ sìn bàbá yẹn since 2023 and kò sí changes. So tẹ́yàn kan bá ṣẹ̀ṣẹ̀ ń pariwo ń sìn, kò lè sí changes, torí ó dàbí pé kinní yẹn ti wà nínú blood ẹ̀, ó ti wà nínú ẹ̀jẹ̀, ó dẹ̀ ti di omi ara àtẹ̀jẹ̀ ara wọn, so wọn ò lè change, bọ́n ṣe máa wà nìyẹn. And at the end of the day, nǹkan tí ẹ̀yin èèyàn ń sá fún tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀, ó máa padà ṣẹlẹ̀ sí i. Ẹ̀sìn ẹ̀ máa pọ̀ gan, ó máa pọ̀ gan débi pé òun gan tọwọ́ bẹnu, á tìka àbámọ̀ bẹnu pé why tí mo fi ṣe kinní, because gbogbo àwọn tó ń tì wọ́n lé ní, tó ń support wọn lé ní yìí, kò sí ẹnìkan nínú wọn tó ń fẹ́ ire fún wọn, kò dẹ̀ sí ẹnìkan tó wà after àṣeyọrí justice tí gbogbo àwọn èèyàn ń sáré yìí. I mean, àwọn èèyàn tó wà pẹ̀lú wọn right now, right now, tẹ́ ẹ bá wo set wọn from A to Z, ọ̀rọ̀ àlàáfíà ò jáde lẹ́nu wọn. And irú àwọn èèyàn yẹn, èso rere ò lè ti ọ̀dọ̀ wọn jáde. Ìsí Kọfí, ìsí York, ìsí senator àbí ìtópẹ̀rẹ̀ ní senator people, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ bí ẹni ọmọ primary sí ọmọ primary one ń sọ̀rọ̀ aláìlọ́pọlọ. Nǹkan jábọ́, ó ti fọ́, ẹlẹ́ẹ̀sì lè kójọ. Báwo lẹ ṣe fẹ́ kójọ? So ẹ reduce stress yín láti máa waste lórí àwọn information tó bá ń jáde láti camp wọn yẹn. Ọ̀rọ̀ gidi kò lè tọ̀dọ̀ olófo jáde. So the reason tí mo fi gòkè ni pé there is a lady tó sọ̀rọ̀ ń bì tó ní wọn lè rí justice. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, justice máa wá, ó kàn máa shock everybody nígbà tó bá dé. Justice yẹn máa dàbí dídé olè lóru lóru. Ó máa even di bàbá tó ń claim pé òun wá justice, nígbà tí justice yẹn bá dé, ó máa sáré, ẹsẹ̀ máa kàn ní pàkọ́, torí ibi tí ẹ rò kó máa já sí kò ní já síbẹ̀. Ẹ lọ kọ ọ̀rọ̀ mi lẹ̀ lénìí, ibi tẹ́ ẹ rò kó máa já sí kò ní já síbẹ̀. Justice yẹn máa wá, ó dẹ̀ máa shock everybody, because gbogbo ìgbìnrin ọ̀tẹ̀ tí wọ́n ti gbìn, wọ́n máa ká one by one, one by one ní gbogbo wọn máa ká, àtìyàwó o, àtìyá o, àti bàbá o, àtàbúrò o, àti sister o, àti mother in law o, None of them tó máa lọ láláì jìyà.
Àti father-in-law. Father-in-law.
Àti father in law, none of them tó máa lọ láláì jìyà, because they have caused public a lot of stress. Wọ́n ti fún wa ní stress jù lórí nǹkan tẹ́ ẹ mọ òótọ́ fún, torí pé nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́, tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ dẹ̀ ń dà wá láàmú. Ẹ ń gba owó lọ́wọ́ orí tútù, owó lọ́wọ́ orí gbígbẹ, ẹ fi ń wọṣọ, ẹ fi ń dán, ẹ fi ń ṣe fàájì. They are going to pay for it o, because sweat wa ò lè lọ lásán, wàhálà wa ò lè lọ lásán, kò lè lọ lásán. Kò sọ́gbọ́n, kò séré tán fẹ́ dá, kò séré tán fẹ́ sá. Kán lọ gba, kán kúrò láyé, kán lọ gba sàn lọ́run, wọ́n máa bọ́ lọ́run níwájú ni. Gbogbo ìtàn ń ṣe yẹn, dey play lọ́rọ̀ wọn, ojú máa padà tì wọ́n. Ìsídà kí mi lọ pokùn sónú wọn nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. So bí rárá láti ẹ lọ gbé ọ̀rọ̀ Joseph bí nǹkan tẹ̀mí ṣe lèmi sọ fún yín o. Joseph Alọ́ba, mo delete ìrí ẹ̀ kúrò ní memory mi. Tí n bá tẹ̀lé picture ẹ̀ gan, mi ò rí, mi ò ní rí rí ènìyàn mọ́. I don't see him as a human but as a living thing, because èèyàn tó bá ti wà selfish, tó ti greedy, tí ò rántí ọ̀la, tó ṣe pé present things ló ń ra fún, ẹ má tẹ kárú ẹni yẹn kún èèyàn rárá. So ẹ gbé má ẹ gbé ọ̀rọ̀ ẹ gbọ́rọ̀ ẹ kúrò lọ́dọ̀ ẹ lọ, ẹ gbé ọ̀rọ̀ ẹ kúrò lọ́kàn yín. Kò wọ́ ọ̀tẹ̀, kò tẹ̀ wọ́ ọ̀tẹ̀ rárá àti rárá ni, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀. So ẹ ṣé, ẹ kú iṣẹ́.
Thank you.
Ọlọ́run á wà pẹ̀lú yín sà.
Ẹ ti rí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ sókè sí i. Ẹ ti rí pé àwọn èèyàn ẹ̀ dẹ̀ rí látijọ́ tẹ́tí tí aláǹgbá yín tó ti ń ṣe press up, kò ní muscle. Àtijọ́ tí aláǹgbá yín tó ti ń ṣe press up, tó ń ṣe press up, wàláì kò ní muscle. Látijọ́ tẹ́tí ń di tẹ́tí jọ gbìmọ̀ pọ̀, tẹ́jọ gbìmọ̀ pọ̀, tẹ́jọ gang up lórí èmi nìkan, wèrè yín ẹ̀ ń yọ́jò ni. Ojoojúmọ́ ni platform yìí ń gbòòrò sí. Àwọn new people ń wọlé síbí báyìí every day. Àwọn new new people wọ́n ń wọlé síbí, ẹ̀yin ń yọ́jò. Ẹ ló á náà ní sùn torí ọ̀rọ̀ mi. Èmi gan ò fẹ́ kẹ́ sùn mọ́. Mo láì bó ṣe ń lọ yìí, mi ò fẹ́ kẹ́ sùn mọ́ o, ẹ ní sùn. Wọ́n ẹ̀ rí pé gbogbo time tèmi ń sùn lẹ́yìn wà ń ta, lẹ́yìn ń gbó bí ajá. Èmi ò dẹ̀ mọ̀ pé ń gbó. Gbogbo time tèmi ń sùn, tèmi ti sùn lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi, òun lẹ́yìn ń gbó bí ajá. Ta leléyìí? Ẹ bá a mute. Tẹ bá ti gbé wọlé, ẹ bá a mute. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tọ́nà ń ṣe show, èmi ò rí yín. Èmi wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi tí mò ń sùn. Bóyá mo ṣẹ̀ ṣọwọ́ kan tó ń gbà yẹn gan, mi ò tiẹ̀ rántí, because mi ò mọ time tẹ́ ṣe show. Mi ò rí show yín. Mo ti block yín, mo ti block yín nílé ayé àtọ̀run. A lè jọ pàdé mọ́. Ẹ lè gun platform, ẹ lè comment lórí platform yìí. Wọn ò bí yín dáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Kọfí á ti sáré bẹ́ síbí báyìí, á ti máa attack àwọn followers mi, á máa attack àwọn followers mi ni. Ó ní passion pẹ̀lú page mi. Olórí burúkú, àwọn olórí burúkú, aláyé bàjẹ́, aláyé polúkúmuṣu, aláyé lọ́pọ̀ bí ẹ̀rọ ọ̀lọ́gì, oníkùn bí omi bí ó lè mú mi ẹran yó, ó ṣe kùn dẹ̀.
Ọjọ́ kan ní nǹkan tó ìdújú, ọjọ́ kan ni mo bá rí pé ìyé ni mo bá kàn rí, mo kàn déédéé rí pé ìyé Dìgbòlúgí tún ti wá, tún ti wá, Dìgbòlúgí tún ti ń bú àwọn èèyàn jẹ́ ní comment section. Mo bá sáré mú tẹ̀ ní Dìgbòlúgí bá lóun fẹ́ lọ pokùnso, ó bá lóun fẹ́ lọ kó sódò, ó lóun fẹ́ lọ kó sẹ́nu tírélà. Gbàtí mo rí pé Mo rí pé Dìgbòlúgí tún ti ó kàn ṣàdédé, mo comment Dìgbòlúgí, mo kàn rí tí mo fi mọ̀, ah, Dìgbòlúgí ti dé bí ó ti ń gé àwọn èèyàn jẹ, jẹ́ kí n mú tiẹ̀ má yọ kó pa má yọ.
Ṣé wọn ló mú tiẹ̀ jọ ẹ? Ṣé wọn ló mú tiẹ̀ jọ ẹ? Ṣé wọn ló mú tiẹ̀?
Èmi mo mute ẹ̀, èmi mo mute ẹ̀.
Ó yá gbà. Gbà,
Ṣàdédé ni mo kàn déédéé rí Dìgbòlúgí lábẹ́ comment section, bó ti ń attack àwọn èèyàn, ó ti ń wá àwọn èèyàn jẹ lábẹ́ comment section. Mi ò dẹ̀ fẹ́ kó pọ̀ orú sí àwọn èèyàn lára, mo sáré mute ẹ̀ toró rí ẹ̀ ò dáa. Ló bá lóun fẹ́ kú, ó lóun fẹ́ lọ pokùnso.
Ló bá ní ká fòkà níṣó.
Bọ́dà Láti, èmi gan máa ń mute ẹ̀ ṣeré ni. Bọ́dà Láti, ẹ wò kan, á máa change show yìí, ṣẹ́ ń gbọ́? Tí Kọfí bá ti wá fún yín, bàbá lára máa wá fún. Tèmi bàbá ló dà síta, bàbá ń like ẹ̀, ó ń enjoy ẹ̀. Ìyẹn ló máa ń dùn wọ́n. Tẹ́ bá ti wá fún bàbá yẹn, ó máa ń dùn wọ́n gan, ó máa dà síta ni.
Ẹ òun náà ló ṣe tà náà, òun náà ni mo ṣe fún wọn lónìí, mo tún ti ṣe tòní fún wọn. Mo ti
Tó bá ti wá fún yín báyìí, bàbá target bàbá pálọ̀ làwọn náà máa wá fún, á máa fà á pa ni.
Àní tẹ́ bá gbàṣírí mi síta, bàbá go tó gbé agreement síta ipe mo bóun ní agreement lórí orin wèrè kan, orin òṣì, orin rádaràda tá à ń kọ káàkiri, tèmi náà ò dẹ̀ mọ̀ Tó èmi orin rárá, orin òṣì tá à ń kọ kiri, orin rádaràda. Ẹ rò pé bóyá ẹ ṣe mí, ara yín lẹ̀ ń ṣe. Ò ní olórin lọ́dọ̀ mi, àbó lórin lọ́dọ̀ mi ni. Ó lórin lọ́dọ̀ mi, ẹ lè competition against mi. Tẹ bá máa competition, ẹ mú wá Dublin, because mi ò ní business in Nigeria. I don't have business with Nigeria. Ẹ yá competition ẹ sí Dublin, ìyẹn ló máa yá yín, wọ́n á lè tètè gbé mi. Bóyá wọ́n máa gbé mi wá sí Nàìjíríà nítorí yín, wọ́n á lè tètè gbé mi wá sí Nàìjíríà torí èmi mo pa Mohbad. Ẹ̀yin aláìní, ẹ̀yin òpònú ayírádà yìí, ẹ̀yin òpònú tọpọlọ yín ti lọ, ọpọlọ yín ti lọ mọ́ tilẹ̀, ẹ̀yin ọlọ́pọlọ lílọ, ọlọ́pọlọ lọ́gì. Star shine star, kí ló ti ṣẹlẹ̀?
Mo tiẹ̀ ní kí n sọ kọ́kọ́ ni, ṣé àwọn people yẹn, wọ́n mọ òótọ́ bọ̀, wọ́n fẹ́ sọ. Ṣe ti get? Wọ́n mọ òótọ́ yẹn, wọ́n fẹ́ sọ. Ọjọ́ tí bàbá jáde tó ṣe program, lọ́jọ́ tó jáde last, èèyàn kan sàn kankan, ó ní pé ṣé Mr. Muyiwa, ṣé ó mọ̀ yìí pé èèyàn kan kọ lẹ́tà lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti lọ solicit fún fund?
Ẹ bá mi pa tap, ẹ bá mi pa tap.
Wípé ṣé ó wà Wí ẹ̀ ṣé Múyìwá mọ̀ yìí pé Ishaq tó ṣe moderator bàbá ń jọ yẹn ló béèrè question yẹn, wípé ṣé Mr.
Agboola.
Muyiwa mọ̀ yìí pé èèyàn kan ti kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti lọ gba owó autopsy and toxicology tó ti san owó ẹ̀ by the public fund? Definitely, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá lọ fún wọn lówó yẹn padà, wọ́n á tún da owó yẹn sí àpò bàbá Jòsí Alọ́ba. Ṣé rí i pé àwọn people yìí, owó náà ń wá? Má yẹn wá sọ wípé ó lóun wá àwí ẹ̀, ó wá sọ̀rọ̀ yẹn bálabàla wípé òun bọ̀ sí wípé wọ́n ti kọ lẹ́tà against Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti lọ gba owó míì fún toxicology and autopsy. Meanwhile, yìí tó ń ṣe tẹ́lẹ̀, àrí receipt. Wọn ò sọ orúkọ ibi tó ti ṣe toxicology and autopsy yẹn. Wọn ò sọ wà ní receipt up to now.
Ẹ nígbà tó ṣe tìjọba wọ́n Ìgbà tíjọba ṣe ti tiẹ̀, asáré attack ìjọba.
Ṣé ráwọn people yìí, ó lè ọ̀gbágbá fìrì gbàgbà wọn. In fact, alọ́kọ́lóhun kígbe gidi ni wọ́n.
Ọ̀gbágbá fìrìgbà.
Wọn Béèrè, kò sẹ́ni nínú wọn tó béèrè ibi tó ti ṣe autopsy yẹn. Àrí receipt, kò sí evidence pé wọ́n ṣe autopsy yẹn. Mr Break the Silence dẹ̀ ni pé ọ̀fẹ́ ni wọ́n ṣe, ọ̀fẹ́ náà ṣe kínní yẹn, pé àwọn voluntary donor tó ti donate owó sí lab yẹn, owó tó ti donate náà fi ṣe kínní yẹn lọ́fẹ̀ẹ́. Wọn ò dẹ̀ ṣò wá ní receipt. Wọ́n dẹ̀ tún gbẹ̀yìn lọ, tún lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti lọ gbowó nǹkan tó ṣe lọ́fẹ̀ẹ́. Ṣé ni pé àwọn people yìí, olè ni wọ́n. In fact, wọ́n ní láti arrest bàbá Mohbad. Ọ̀gbágbá fìrì gbàgbà gidi ni bàbá yẹn. Kò dẹ̀ sí nǹkan tí Múyìwá ṣe tí bàbá Mohbad ò mọ̀ sí. Kò sí nǹkan kan. Àwọn méjèèjì, àpapín náà ń ṣe, àpapín. A gbọ́dọ̀ pariwo wọn síta látẹ̀ní lọ. E don get started.
Wọ́n ní
A gbọ́dọ̀ pariwo wọn síta.
Odùmọ̀ṣù ló sọ pé free lòun ṣe. Odùmọ̀ṣù ni ló sọ pé free lòun ṣe.
Ẹ̀hẹ́, Òdùmọ̀sù ní free. Mr Break the Silence dẹ̀ ní free, báwọn ti confirm ẹ̀ pé free ni. Kí ló dé tó tún lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti lọ gbowó kan tó jẹ́ free?
Bossman, come up, máa bọ̀ bí àfàjà. Bossman.
Bukky Jesse ò dẹ̀ lè debunk ẹ̀. Ó ti sá wọlé náà, kò lè sọ há. Bukky Jesse ò lè sọ há láti gbà yẹn. Gbogbo wọn dẹ̀ lọ́ mọ̀ sí kinní yẹn.
Àti Jòsí o, àti ẹni tí power of attorney wà ní ọwọ́ ẹ̀, ó lè gbé, ó lè gbàjọ ni wọ́n.
Wọn ò rí Receipt mú síta. Wọn ò dẹ̀ lè dárúkọ ibi tó ti ṣe. Olè ni wọ́n, olè.
Ó lè jọ ni wọ́n. Tí wọn bá kí ń ṣe olè, kó wá present receipt fún wa.
Hold on. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ní thought Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ promised to return the money used for autopsy and toxicology. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́, gbogbo ẹ̀yin tí hàn fẹ́ rí lórí platform yín yẹn, lórí platform mi yẹn, ẹ̀yin ni màá máa bá ṣe ń sìn torí ẹ̀ṣẹ̀ mi. Bossman ò ṣẹ̀ mí rí, Bossman ò ṣẹ̀ mí rí, kò bú mi rí, kò drag mi rí. Ó ń ṣe títí ẹ̀, mo ń ṣe tèmi ni. Mi wàá mọ nǹkan tẹ́ fi ní problem fún láti máa wá sórí platform yìí tó fi jẹ́ problem yín, mi ò mọ̀. Welcome, welcome on board, bẹ̀rẹ̀ Bossman.
I can't remember. Good morning. Good morning, everyone.
How are you?
Yeah, the last show, those that came up with it, I want to shed light to the issue of toxicology and autopsy. And regarding to the letter, and regarding to the letter that was written to Berekete, it's a thing that I know about.
Ẹ gbé wa débẹ̀.
Berekete said that at the beginning, let me take you back to what he said at first.
He said that he was going to take care of all the expenses of toxicology, whatever Baba Baba needs. And when the government gave them quick toxicology and all that, I was surprised when Mr. Miwa told some people to start asking the public for money again. And I asked that. Ṣebí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ wípé òun máa take care gbogbo kínní. Truly, at a particular time, the public said Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ should do his own. They want to, the family should go ahead and do their own. And I was like, is it that that's what Bukky Jesse said? Pé I won't trust Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. That the family should do their own. At a point, they were expecting Berekete to give them money, but he did not give them money.
Can you imagine?
I get Berekete was sick as at that time.
Can you imagine?
So they went ahead. That was the particular time they told the public to continue putting money in the GoFundMe and into the Access account. Ìgbà yẹn la fi ń raise owó lórí platform yìí, but behind the closed door, I was fighting them that why would you tell people to go and raise money into the Access account when we have money in the Access account? When why would people continue to go on different platforms?
Bossman, I'm sorry.
Yeah.
Bossman, the bossman, Bossman,
Hello, sir. I can hear you.
Ó ń gbọ́ yín. Ẹ má distract, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Bossman, so I want to do the Good afternoon, my brother. Yeah, public never said they want to do their own. Gurexi, Gurexi àti Muyiwa náà sọ pé they want to do their own, not public.
No, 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 no. Bukky Jesse said it now. Bukky Jesse ló sọ bẹ́ẹ̀. And Bukky Jesse sọ bẹ́ẹ̀. Bukky Jesse sọ bẹ́ẹ̀.
Má bínú, correct yourself, please.
Bukky Jesse sọ bẹ́ẹ̀. And the other platform were saying it too. I heard it myself. I don't want to
Bukky Jesse said it.
Exactly.
lie.
It's true.
He said
Nǹkan tí
He said it.
it. Bukky Jesse said it.
nǹkan tí Muyiwa bá sọ ní Gurexi bá sọ, not the public.
And yeah, then people said, okay, if public did not support it, why did they not?
I agree, I agree, not the public.
To me, they donated money from here. There was a time that Olori to and more time they raised they raised about 5 million, 10 million, I guess on this platform that time. That was the time.
Ìyẹn náà
The public did not support that.
Yeah, you thank God you people can remember that they collected money from this platform. And that, this
So behind the closed door, I was fighting behind the closed door. Mr. Mio, why would you continue to tell people? What about the money in the GoFundMe? Why is the money in the GoFundMe? He lied that the GoFundMe have not released the money to them. And I kept on looking. So GoFundMe have not released the money to you because I was aware pé the GoFundMe was attacked. And each time it was attacked, they were sending email to me, and then the particular time they use Odumosu. Whatever and Odumosu bá ní kó ṣe, lawyer kó ṣe ló máa ṣe. Odumosu wrote letter to GoFundMe, and the money was released. When the money was released, Miwa did not tell anybody about it. Now, back to Berekete.
He's letting me join.
Back to Berekete. So at the point when after you guys said the public started donating money into different accounts, that was when the Ish Talk, the Young Daddy, on different platforms in contribute money into the Access accounts. I said, okay, no problem. I thought they were going to do two different autopsies with the Berekete and the family, only for me to find out that it's only one autopsy they did. It is true, and I've been saying it since last year, that Berekete promised that after the family did their autopsy, he's going to pay them the money back. I repeat, Berekete promised that autopsy tí wọ́n bá lọ ṣe igbó tó èyí tó bá ná o, ìyókù máa return ẹ̀, refund ẹ̀ padà fún wọn. So now, the last show that they came up, tó fẹ́ fi frame Odumosu, I keep telling you, if they bring a matter to you people, don't listen to what people are saying out there. Whoever Bukky Jesse is fighting, Rabu ni Bukky Jesse ń ṣe fáyàn, ó máa rógbó síyàn lápò ni. People don't understand how they want to fight Odumosu. It's Bukky Jesse that is fighting Odumosu, and people of the people are dogs are helping to fight Odumosu. Because Berekete told them that he was going to refund the money back to them, that was what made Odumosu to write the letter that he wrote to Berekete. Since he said he was going to refund, and in that letter, Odumosu wrote, I've not seen the letter, but I was aware of what was going on back then. All right.
Bukky Jesse sọ pé òun ní lẹ́tà yẹn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún Bukky Jesse àtàwọn Mr. Miwa tó ní lẹ́tà yẹn lọ́wọ́ kó ju lẹ́tà yẹn síta, ẹ wá rí nǹkan tó wà nínú ẹ̀. Because wọ́n sọ fún public ń sìn wípé bẹ́ẹ̀ni pé Odumosu was the only one, he only went there, ó lè ní ó lọ lẹ́yìn, ó lọ fọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé òun fẹ́ gba 5 million owó iṣẹ́ ẹ̀ kí ni ṣé owó iṣẹ́ ẹ̀ nìkan ló kọ síbẹ̀ ni? You see, when people come and say things, people just want to jump at it. Try to question it. Bukky Jesse claim that àwọn ní original letter tó Odumosu kọ, ẹni kò jù síta.
Ẹ jẹ́ bá a pa tap, ẹ jọ̀ọ́.
Ẹni kò jù síta now, because in the letter, I've not seen the letter, but I guess what was the thing to content to one the letter here is Odumosu wrote how much was spent for the autopsy and all everything. Ó dẹ̀ fi owó iṣẹ́ títí ẹ̀ sí wípé because autopsy and toxicology is not part of his job. According to when they hire him. I don't know his job, but he said that the professional fee, according to the agreement that he made with them when they were briefing him, toxicology, autopsy, DNA was not part of it. Agreement what jọ ṣe pẹ̀lú Aloba was that you will go to coroner inquest. That was the agreement Odumosu, including the SAN, including the SAN. Tó jọ ṣe nìyẹn. And I'm telling you now that anything regarding to all these things, tí SAN bá máa ṣe, you will pay SAN extra charges, extra fee, because the agreement they had with the SAN was only to go to coroner inquest. Any other thing you want him to do aside all those things, he's going to charge you.
So SAN yẹn ò ní bá wọn lọ sí high court.
Kò ní kọ́ ọlọ́wọ́ court kí ló kàn bẹ́ẹ̀. It's for all, everything is for coroner inquest. The same mistake they did with Odumosu is what they did with the SAN. If they tell them to sue Bossman now, any public briefing, maybe they were only asking for the briefing of Odumosu. Let them to give you the briefing of SAN Shittu too. Do you know that ìgbà tí Yomi gbé tó gbé this guy yìí, bọ̀bọ̀ 2, 3 seconds video, ní ọkọ̀ ọ̀bọ̀ yìí náà tí wọ́n gbé lórí 3 seconds video. Eh, no, this guy tí wọ́n gbé lórí 3 seconds video yẹn. So
Kí ló kọ ẹ̀?
Damola, Damola.
Amola, do you know that for Shitu to go there, Shitu did not go. Shitu sent his younger lawyer to go there. Kò dẹ̀ ṣe kankan. I did not say, not tell the public about this, but I'm telling you, do you know that they pay Shitu? They pay Shitu extra money.
I sent it to you.
They pay Shitu. I was aware of 700,000 naira that was given to Shitu. But in their accountability, they wrote 900,000 naira there. Because Shitu is going to charge you any extra fees to pertain to tó wà lórí briefing tẹ́ fún. The DNA matter, wàhálà ṣì máa wà lórí DNA matter, because I don't think Shitu will be able to dissect. They claim that they want to start another one. I don't care about that. But regarding to the autopsy and toxicology, now Odumosu put a disclaimer out there because they were making it to look as if Odumosu òun ló lọ ṣe, òun ló lọ lọ́yà. That was what made Odumosu to come out with a publication that he did to clarify that òun ò ní any sitting with the GoFundMe, because Bukky Jesse and her dogs came out to say that Odumosu òun ló gba gbogbo owó ní GoFundMe tán. Odumosu ò ní access sínú owó GoFundMe or access account.
Báwo ló ṣe máa gbà tán? Báwo ló ṣe jóun ló gba gbogbo owó tán?
Exactly. So people do not know, understand that, oh, understand pé Arabu you see, I myself and Comrade Mose, we were one of the critics of Odumosu. But the same thing they did with Yeye Kudi, lọ́sọ̀ pé Yeye Kudi lọ gbawó lọ́wọ́ Ẹlẹ́gùṣí, Arabu náà lọ́wọ́ ń ṣe fáwọn èèyàn. Tó fún everybody ń sìn yìí.
Ó gbọ́ tó ti sọ pé mi náà lọ gbowó ni, mi ò mẹ́ni tó ń jẹ́ bàbá nìyẹn.
Yeah, so exactly. Can you see? So all those people, but when they said all that Yeye Kudi lọ gbowó lọ́wọ́ Ẹlẹ́gùṣí, everybody believed that now. Some people believe that. Some gullible people believe that. But sometimes when they bring matter to you, let us be truthful with all those things. Nobody knew that they will come back and to fight you now, Olori Ebi. But at that time, when they were saying about Yeye Kudi lọ gbowó, nobody came out to debunk that. Oh, give us evidence. What do you make? What did you see that make you say that Yeye Kudi collected money from Elegushi? Not knowing that the first rivalry of Bukky Jesse was Yeye Kudi.
Anything fracas ló máa fi ṣe. Ó dẹ̀ fi fracas, ó fi parọ́ mọ́ Yèyé Kúdí. People jump at it and people believe that. People believe that. They don't know that pé òun ló she thought that she was going to be the one to bring justice for Mohbad. She want anything that have to do with justice for Mohbad. Ọ̀dọ̀ Bukky Jesse ló máa ti já wá. Kò dẹ̀ ní jáde láti ọ̀dọ̀ Bukky Jesse. We are going to get this justice. It's not going to come from the family of Baba Mohbad, neither from Bukky Jesse. Anyone with Baba Mohbad can never bring you justice for Mohbad. Mark my word for that. To cut it short, Berekete said, owó tí wọ́n ná lórí toxicology and autopsy, òun máa fún wọn padà. Maybe Berekete is sick. I also hear that Berekete is probably is in detention. I'm not sure, but there was I keep hearing different whatever for whatever that happened. We don't know where Berekete is. But he said and he promised that whatever money tó bá ná fún autopsy and toxicology, òun máa pay back. So now, if later in the future Berekete pays the money back, account wo ni kí owó yẹn lọ? Ṣé fún bàbá Mohbad ni àbí what? Because the public need to decide on that money. Whatever they claim that they spend on the autopsy and toxicology, Berekete has promised to refund the money back. So we should need to deliberate to stop that way padà. Is the money going to Baba for Baba Mohbad kó máa mówó yẹn lọ, or what do we want to do with the money? Shaking now.
Thank you. BJ. BJ.
Ẹ ló bàbá. Ẹ Pẹ̀tọ̀ ṣe rí i pé gbogbo nǹkan tá a ti ń sọ fún yín láti gbà yẹn lọ́hùn-ún, torí ìfẹ́ tẹ́ ní sí bàbá Mohbad, ṣe rí i pé gbogbo ẹ̀ ló ń jánà báyìí?
Yeah, báwo?
Gbogbo wọn tẹ́ ń sọ ń sìn pa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ló máa san lé, ó ló máa san yẹn, gbogbo yẹn làwa ti sọ lórí platform yín gbà yẹn. But torí ìfẹ́ tẹ́ ní sí bàbá yẹn àti belief tẹ́ ní sí gbogbo àwọn tí ẹjọ́ ń ṣe ń gbà yẹn, ohun táwa ń sọ ẹ̀ka kún gbà yẹn. Ṣé ẹ rí gbogbo everybody wá jalè ni, wọ́n wá jalè ní ìgbà tẹ́mi ti ń sọ fún yín gbà yẹn, ẹni tó bá against bàbá Mohbad ń gbà yẹn, wọ́n ń ṣépè fún, wọ́n ṣe ogbó ẹ̀ fún ni.
Exactly. Ṣebí kò jẹ́ káwa náà jáde ńgbà yẹn náà nìyẹn sá.
Mo ti wá
Tó jẹ́ ká jáde ńgbà yẹn.
Torí mo ti wá sórí platform yín náà, mo wá sórí platform yín bí tí mo sọ fún yín pé Bẹ̀rẹ̀kẹ́ lóun fẹ́ dì pẹ̀lú kinní yìí, ó lóun máa ṣẹlẹ̀, ó lóun máa ṣẹlẹ̀. Kí là ń dáwó fún? Kí dó èmi ò dáwó fẹ́ nìkankan o, torí mi ò rẹ̀, àwọn family mi wà tó nídìí owó. I won't waste my money for anybody because èmi mọ̀ yìí pé ohun tó ibi tó máa padà já sí ló wà yìí la wà yìí. Mo wá sórí platform yìí jọ yẹn, gbogbo àwọn supporters yìí ní, "No, don't talk like that to." Mo sọ pé ta ni bàbá Mohbad tó bá ṣẹ̀ tá a lè sọ̀rọ̀ sí? Tẹ́ bá rántí lórí platform yín, ta ni bàbá Mohbad gangan gan tá a lè sọ̀rọ̀ sí tó bá ṣe ohun tí ò dáa?
You said
But àwọn èèyàn, torí pé ìfẹ́ tó ní sí bàbá yẹn, bóyá ká wọn lára sí, èmi ò believe kó máa ṣépè fún yàn.
Emotional la fi sí.
Èmi ò ṣépè fún yàn tèmi, but tá a bá rò tó ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ ọ́. Gẹ́gẹ́ bí bọ̀bọ̀ bọ́sùmá ṣe ń sọ̀rọ̀, bọ̀bọ̀ bọ́sùmá yìí, mo máa ń tẹ̀lé dáadáa, mo máa ń like ọ̀rọ̀ ẹ̀, mo máa ń gbádùn ẹ̀ gidigidi gan. The last time tó wá sọ́dọ̀ yín jọ yẹn náà, mo listen sí ẹ pé pàtó sọ̀rọ̀ tó náà mo sọ̀rọ̀. Ṣé rí bọ̀bọ̀ bọ́sùmá yìí, ó máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́ pé tẹ́ bá ń tẹ̀lé, ẹ mọ̀ yìí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń sìn yìí, bọ̀bọ̀ yìí náà ti rí, ó ti foresee ẹ̀ for a long time. But tá a bá nífẹ̀ẹ́ yàn, kò yẹ kí ká máa nífẹ̀ẹ́ yàn kó yẹ pé ojú wa wá fọ́, àní rí àṣìṣe tó ń ṣe. Téèyàn bá ń ṣe àṣìṣe, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé, "Ah, ohun tó ń ṣe bàbá kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe báyìí, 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 ẹ jẹ́ ká ṣe báyìí." But tẹ́ bá sọ̀rọ̀ bàbá Mohbad, wọ́n á ṣépè fún yín ní kíní kan, wọ́n á ṣépè fún eléyìí, wọ́n á ṣépè fún kíní. Ṣé justice nìyẹn ni? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kí ẹ má ná owó kọ̀ọ̀kan, I will take care of everything. Àwọn ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí dúró sínú
Ó dẹ̀ tún sọ́ngbà, ó ní àmì millionaire.
Yes.
Ó ní àmì millionaire.
Ó ní, "I will take care of everything." Àwọn ọ̀rẹ́ tún wọ́n tún kọ̀, wọ́n tún dáwọ́. Ẹ bọ̀bọ̀ bọ́sùmọ̀ yìí sọ pé àwọn public sọ wípé we want our own
Autopsy.
Ṣé autopsy ni toxicology or Whatever tó ń pè é.
Or toxicology.
Bossman is right. The public says so that I need, because àwọn public yẹn, wọ́n ń dàlé, wọ́n ń tẹ̀lé Bukky Jesse bí àgùntàn ni, bí àgùntàn lọ́yìn ń tẹ̀lé Bukky Jesse. Gbogbo ohun tí Bukky Jesse bá ti sọ, wọ́n máa tẹ̀lé bí àgùntàn ni. So gbogbo àyẹn, Bukky Jesse ò fún wọn ní opportunity láti ru ọpọlọ wọn láti mọ̀ yìí pé inú ìparun Owó wa máa lọ sí, owó wa máa disappear ní rí value owó tá a ná. Ẹ wo adúrú millions tẹ sọ sínú àkáǹtì yẹn lórí platform yìí. Ìgbà yẹn tẹ máa advocate fáwọn èèyàn. Mo mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń stop wa ńgbà míì ká máa sọ̀rọ̀ òdì, ká máa sọ nǹkan kan sí bàbá Mohbad, but àwa ti rí, a ti rí bàbá tó ń lọ káàkiri, tó ń grant interview.
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin tẹ́ ń drag? Ṣé ẹ ti rí pé mo ìgbà kan ni mò ń support bàbá Mohbad, ni mò ń gbèjẹ́ káàkiri. Ẹ̀yin lẹ báyé bàbá Mohbad jẹ́, ẹ̀yin lẹ jẹ́ kí bàbá Mohbad dẹni ẹ̀tẹ́, ẹ̀yin lẹ jẹ́ kí bàbá Mohbad dẹni àbùkù.
Bàbá tó lọ káàkiri, tó lọ ń grant interview. Ṣé rí ibi tẹ́mi ti disagree pẹ̀lú bàbá ni pé from the beginning tẹ́mi, I'm sorry to say this.
You are not sorry to say anything.
Ẹ lè pe ènìyàn.
Say what you want to say.
Ẹ lè pe ènìyàn ní ọmọ ọmọ yín Liam, boy Liam yẹn, kò sí any evidence, kò sí any proof láti support pé kì í ṣe ọmọ Mohbad. Kò dẹ̀ sí any evidence or any proof láti claim pé ọba Elégùṣì ló fún ìyá ẹ̀ lóyún tó fi bí. Kò sí proof. Gbogbo ẹ̀ pátá just hearsay. Then hearsay máa ń rìn, ó máa ń rìn ẹ̀rọ sẹ́wọ̀n ni. Hearsay ó máa rán ẹ̀rọ sẹ́wọ̀n tó ní dé mọ́, especially ẹ̀ tẹ́ ń ṣojú yín lẹ́yìn sìn, tẹ́ ń ṣojú lẹ̀, tẹ́ fi ṣe plat, tẹ́ fi ṣe kínní. Àwọn èèyàn kan máa wá sórí social media, á kàn sọ̀rọ̀ láì fún yín ní ẹ̀rí tó dájú. Ẹ̀ dẹ̀ bọ́ sórí platform, ẹ̀ dẹ̀ máa sọ. Ẹ mọ̀ kọ́ orúkọ àwọn èèyàn kan lẹ̀ ń bàjẹ́ yẹn ni. Tó bá fọlọ́pàá mú wọn, wọn á náà fọlọ́pàá mú wọn. Wá ìjọ ọlọ́pàá ò ní mú wọn. Ṣé ẹnìkan máa bẹ́bí, ẹnìkan máa borúkọ mi jẹ́, màá wá mọlé ẹ̀, màá mọ̀nà ẹ̀, mi wá ní lọ mú ẹ, à máa mú yàrá ya ẹ̀. Gbogbo ohun tí ọba Elégùṣì bá ṣe fún anybody tó bá borúkọ ẹ̀ jẹ́, kó go on, àwọn ayé wà pẹ̀lú ẹ̀. Ẹ ní evidence, ẹ wá ń sọ̀rọ̀ pé ọmọ yẹn kú. Bàbá dẹ̀ ń grant interview káàkiri, wọ́n dẹ̀ ń ṣépè fún Liam. Bàbá yóò lè sọ pé ẹ dákun, ẹjọ́ tó Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń gbèjà mi, ẹjọ́ tó Ọlọ́run, ẹ bá mi fọmọdé sílẹ̀.
Can you imagine? Ṣe náà la sọ pé ti QH radio Ti QH Radio tó ń drag lọ́wọ́ yìí, tí bàbá yẹn bá níjọ́ tó ṣe ṣó, kó lo ọpọlọ ẹ̀ pẹ̀lú punk tó máa ń gẹ̀ bí àwọn ẹlẹ́ran tó ń tẹran ní abattoir yẹn, tó gbá ń gẹ punk yẹn, so kó dẹ̀ bọ́ta, kó dẹ̀ address ọ̀rọ̀ ẹ pé àjọ ẹni yìí ó ti ṣoore fún mi rí, ẹni yìí ti ràn mí lọ́wọ́ rí, ọ̀nù yìí ti ṣe báyìí fún mi rí, kó dẹ̀ gba bọ̀bọ́ yẹn lẹ̀ lọ́wọ́ bully tó ń bully bọ̀bọ́ yẹn.
Bàbá yóò bàbá yóò sọ nǹkan kan.
Ẹ fèmí lẹ̀, mí lè gbèjà ara mi, wọn mo tó tán lọ́tọ̀.
Ṣé mo kẹ́ QH Radio yẹn, ìgbà tí kìíní kan bẹ̀rẹ̀, ó wà lára àwọn tó travel lọ láti Ghana. Ó wá láti Ghana ni láti wá bá bàbá Mohbad ní Nàìjíríà. Ṣé ẹ rántí? Ó wá láti Ghana tó wá bá bàbá Mohbad.
Tí bàbá wọ white nìbàdàn, tó lọ sí Ìbàdàn pẹ̀lú bàbá, that was the first one tó fún wọn lórí envelope báyìí.
God bless you. God bless you. God
Ẹ̀dá ó
That was the
bless you.
wọ ó wọ flight wá
first money that was given.
God bless you.
látàbújá. À mo ní látàbújá.
God bless you, my brother.
Láti Ghana ló ti wọ flight wá drop owó.
Bọ̀bọ́ yẹn dẹ̀ wá Bọ̀bọ́ yẹn dẹ̀ wá, ó ní pé owó táwọn èèyàn ní kí n fún yín lélẹ́yìí o, ó dẹ̀ gbé fún bàbá yẹn. Ó ló yẹ kí n fún yín ní private ni, bọ̀ torí pé ó jẹ́ owó táwọn èèyàn dá, mo ṣe fẹ́ fún yín ní public káwọn èèyàn lè rí pé ohun kan iṣẹ́ tó rán mi sí yín o, bàbá, mo jẹ́ fún yín.
Pé mo fi jíṣẹ́ o.
Ṣé irú àwọn èèyàn báyẹn lé kí bàbá máa wò kán máa wọ́n lẹ̀ bẹ́yẹn?
Mr. BJ, that was the first money. That was the first money. After owó envelope yẹn, QH Radio gave Baba Mohbad extra money after that. The second money was 5.3 million.
Okay, sir.
The third money that was given to him was 3.5 million. I stand to be corrected. Either 3.5 or 3.7. Total amount that Baba Mohbad collected, ó máa lọ bí 9.5 million.
Lórí platform
Ẹ wá ní
Yes.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ wá ní kí justice parí.
Now, Mr.
Kò ní gbàdúrà.
BJ, Mr. BJ, mo sì máa ń tẹnu mọ́, mo sì máa ń tẹnu
Kò ní fẹ́ kó parí.
Bossman, ṣó mọ̀ pé Bossman, ṣó mọ̀ pé ó yẹ kán ti ìjọba ti ní kán lọ sin Mohbad?
mọ́.
Bàbá yẹn mọ̀ pé tán bá sin Mohbad báyìí, ebi máa pa òun. Mohbad tó sì wà nílẹ̀ ló fi ń gbowó. Ó mọ̀ pé tán bá lọ sin Mohbad báyìí, ebi máa pa òun ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn ti tẹ́ báyìí, ó ti tẹ́ lọ́wọ́ ọmọdé, ó ti tẹ́ lọ́wọ́ àgbàlagbà, ó tẹ́ lọ́wọ́ ọkùnrin, ó ti tẹ́ lọ́wọ́ obìnrin, ó ti tẹ́.
Now, ṣẹ́wọ̀n nǹkan láti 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 April ní ọ̀rọ̀ owó lèmi tí ń jà ní abẹ́nú ilé pé àwọn public ò gbọdọ̀ bọ́ sí kankan lórí ọ̀rọ̀ 5.3 tí public yìí tí kí Oṣòdì kó fún bàbá. Now, kí ló fa kí ló fa kíní yẹn Was that April tí ọlọ́pàá, tí àwọn ọba tó pe bàbá Mohbad wá sí station,
Ó dùn mọ́ mi gẹ̀gẹ̀gẹ̀. Ó dùn mọ́ mi gẹ̀gẹ̀gẹ̀. Ó dùn mọ́ mi gẹ̀gẹ̀gẹ̀.
Ẹ fẹ́ kú lọ́wọ́ mi.
Gurexi fi Baba Mohbad lẹ̀ sí.
Bàbá yín á fẹ́ kú sí mi lọ́wọ́.
Gurexi Gurexi left Baba.
Bàbá yín máa Máa rán bàbá yín ní kó má lórí platform yìí. Ah.
Gurexi left Baba at the station. So I was on the phone with Mr. Miwa. Then ó yà pé Barrister pé Mr. Miwa.
Wọ́n sọ fún yín pé òun ni máa fi gbára mi sílẹ̀.
Then They added lawyer to the phone call. Then lawyer was now reporting that Baba Mohbad just called in that he was not with money. And Gracie left now. Mabiti Gracie law. Pé inú ń bí Baba Mohbad because he was fasting. He has not eaten since morning and he was stranded at the station. There was no gas in his car. So Barrister ń bínú wípé tẹ́ bá ń àti March, April, March last year, 2024 ní Gracie àti lawyer wọ́n ti sọ̀rọ̀ till date, wọ́n sọ̀rọ̀ kẹ́ni mọ́ politics tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. So Barrister was mad that why would Gracie leave Baba Mohbad at the station for that long? So Baba Mohbad now claimed that he doesn't have money, that he didn't have money on him. I said, "Baba, you can't tell me you do not have money because I am aware of some individuals."
Ẹ bá ń power tap, ẹ bá ń power tap, ẹ bá ń gbádùn tí ò yẹ power tap.
Mo ní mo were aware with some individuals tó ń kówó fún yín that are giving you money, not into the Access account, but into your you. Are they giving you money to eat? Bukky Jesse is giving you 100,000 naira. These people are also giving you in dollars that I am aware of. Ṣé yẹ yín? Èmi máa ń ní pé ẹjọ́ ọ̀rọ̀ yìí ti ẹ̀ rùn, ẹ yẹ kí n lọ make a call. And I went to call this my friends. And I, "Hey, I thought you said you just gave Baba Mohbad some money." He said, "Yes, now, boss man. I gave him money 3 days ago." Money now he's saying that he's broke. He doesn't have money. How much did you give him? He told me how much she gave to Baba Mohbad.
Looking at.
Money so, and he's telling me that she's broke right now. This man is like playing games. My sorry call. Money, Mr. Miwa. So there's no money in the Access account anymore. He said yes. Báwo lẹ̀yin ṣe ṣòwò? Because as at that time, 3.3 million was into the Access account after Bukky Jesse accused you pé ẹ̀yin àti Baba Mohbad kówó jẹ. Báwo lẹ ṣe ṣe owó? Because I was aware that bàtà wọn ṣe account fún mi. I thought pé orphan ni. I thought he was going to go and bring out a book. He was just calling here, we spend this on this on this. And I thought, "Baba, Mr. Miwa, this is not how to do because the public are going to ask you for accountability. You're supposed to have, you guys are spending money, your expenditure supposed to be written well because you were going to come out to do accountability of all these things." So in all what he was saying,
Ẹ jọ hold on, ọmọ, ẹ bá mi wò, ṣé wọ́n ń stream bàbá wọn ṣá? Ṣé wọ́n ń stream bàbá wọn? Ẹ bá mi wò wọ́n, ẹ jẹ́ kán mọ̀, kán gbọ́ tán bá mu stream mi, kán lọ tètè tán live chat wọn, kán máa bàbá wọn ti wà ń ta látàárọ̀. Àwọn gbọ́dọ̀ gbọ́dọ̀ tí bàbá wọn máa sọ.
So and I told them, So and I told them that, Mr. Miwa, if Baba Mohbad is broke right now, and you are saying there's no money in the Access account, báwo lẹ ṣe ṣe owó yẹn? And all the figure tẹ́ ń gbé fún mi, ó dárúkọ owó tí QH Radio fún Baba Mohbad. I am aware because I almost tell QH Radio not to give Baba Mohbad that money. But because of emotions and other people, mo kàn dákẹ́ because QH Radio told me about it. So there's a noise behind on the other ground. I don't know where it's coming from.
Ta ni Ìyábọ̀?
To find a soft way to
Ó yá, continue.
So now, money, ṣebí QH Radio ó fún Baba Mohbad ní owó. Wọ́n ní à, mo ní wáyé tí ẹ ṣe ṣí yẹn mọ́ owó, ṣèbí owó fún legal team ni. Wọ́n ní ẹ, no, owó tí QH Radio fún mi yẹn, it's from, excuse me, owó tí QH Radio fún àwọn yẹn is from justice from is for pé ó fún Baba Mohbad kí Baba Mohbad fowó yẹn jẹun ni. Mo ní ah, so QH Radio fún Baba Mohbad ní 5.3 million pé kí bàbá fi jẹun. Mo ní láyé, no, I don't think so. Ó sọ ní kó fún Baba Mohbad kó fi jẹun ni. Mo ní alright, no problem. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Few months later, call QH Radio. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo ti pè sórí QH Radio ní 3 weeks ago, 2 weeks ago. Mo ti lọ dárọ̀ yẹn sílẹ̀ and he said all what I said is the truth. Pé ṣé mi wá báyìí ní last year? And I told QH Radio, the money you gave to Baba, what was the money for? Now, boss man, what are you talking about? Bàbá sọ pé àwọn need the help, wọ́n wá sórí platform wọn pé àwọn fẹ́ gba lọ́ọ̀yà, gbà yẹn lọ́ fẹ́ gba SAN Shittu. Pé àwọn dẹ̀ ní pé o, àwọn náà ti ní lọ́ọ̀yà o, táwọn fẹ́ fún Bàbá Mohbad lọ́ọ̀yà. Bàbá Mohbad sọ pé àwọn ò need lọ́ọ̀yà wọn, pé àwọn ti ní lọ́ọ̀yà táwọn fẹ́ gbà, owó làwọn fẹ́. And àwọn dẹ̀ ní okay, wọ́n dẹ̀ fún wọn ní owó and they asked him that account wo ló fẹ́ gbà sí and he gave them the Wema Bank account. Wọ́n á sọ fún Alhaji, "Why did you pay that money into the Wema Bank account?" He said, I was aware of Access account. Pé Wema Bank làwọn mọ̀, and Wema Bank ní bàbá fi owó sí. Why would Baba Mohbad, Olórí Ẹbí, I repeat again, the Access account that was opened was my idea.
Yes, you said it. You always say it.
And we have about 12 people that can attest to this, including Guresi and Mr. Miwa. If they claim that Bossman is lying, I've told them they call sue Bossman. Agreement was agreement. We said there should be four signatory into the account because Baba Mohbad yẹn máa ń pa irọ́. Baba Mohbad máa ń pa irọ́.
Bàbá Mohbad tán láwọn ò mú nílé. Wọ́n lè náwọn ò mọ láti snẹ́ gan. Ẹ má wà ṣọ́ọ̀kì tí bàbá Mohbad bá nóun ò mọ̀ mí.
So now, we told lóòótọ́, we Baba Mohbad wà lórí òkè ni, ẹni kí Baba Mohbad wá sí Èkó kó wá open account yẹn. And I think I've said that before. Don't let me bore you with that. But to my greatest surprise, till date, Mr. Miwa, that we said that he should be a signatory to that account. They play wa Mr. Miwa is not a part of the signatory to that account. Baba Mohbad nìkan ni. So why should we have two accounts? Baba Mohbad is the only signatory to the Wema Bank account and to the Access account. To defeat the main reason that we no open Access account. The reason why we said that there should be a signatory to that account is accountability. So that Baba Mohbad will not be the only one to have access to that account. So there will be other people that will sign before money is going to be thrown out of that account. But Mr. Miwa played us. Thank God for Bukky Jesse came coming out that day. Pé Baba Mohbad ti náwó jẹ. But mo claim that pé give me the statement of account. In the statement of account, láti find out pé Baba Mohbad is still the sole signatory of the Access account. Now, kí ló mú Baba Mohbad láti fi Wema Bank account wọn sílẹ̀ láti fi gbàwó lọ́wọ́ QH Radio? Why would Mr. Miwa tell me that lied on QH Radio that they gave Baba Mohbad the 5.3 million pé kó fi jẹun ni? Bí Alhaji pé báwo di Alhaji ni pé báwo sọ báwo máa yẹ fún Baba Mohbad lówó tó tó yẹn, 5.3, pé kó fi jẹun, owó legal team làwọn fún wọn. And two, tí wọ́n máa ṣe accountability òfò tó ṣe ń gbà yẹn, why tí owó QH Radio appear in the accountability? Now, bí a Baba Mohbad jí owó, bí a kò jí owó, the only thing that is making Baba Mohbad to be scared, let me tell you today, the reason to move Baba Mohbad to be scared of anything was that there was a fraudulent activity tó ṣẹlẹ̀ nínú Access account yẹn. Money was transferred from the Access account to another account. That is why they are saying that we have no right to abuse them. In the last show tí Baba Mohbad ṣe, ẹni pé ẹni tó bá ní question regarding to the Access account o, they are free to come and ask him.
Gbogbo wọn dẹ̀ bẹ̀rù láti béèrè.
Ẹ bá wa sọ fún bàbá pé we do not need to ask you anything.
Gbogbo wọn bẹ̀rù láti béèrè. Bẹ́ẹ̀ bossman.
Hey, boss man.
Bossman. Gbogbo wọn, they are scared to ask Baba Mohbad about the Access Bank.
Yes, sir.
They scared.
Because ibi tí àṣírí wà nìyẹn. Ibi tí àṣírí now Now ibi tí wàhálà wà ní pé bàbá, there's Yoruba people that says, I heard that this adage that tí ọba bá fẹ́ máa wá rẹ̀ mọ́, ó máa yán kọ̀ǹkọ̀ ni, right?
Yeah, now they're scared.
Did I say that correctly? Wàá yán kọ̀ǹkọ̀ ni, wàá wẹ̀ mọ́ ni, wàá wẹ̀ kọ̀ǹkọ̀ pé wọ́n ti fòlè lọ yín. If you don't want people to continue.
Wàá wẹ̀ wàá yán wàá ní wàá wẹ̀ wàá yán kọ̀ọ̀kan.
Exactly. Now, if you are saying that the public are accusing you wrongly, then shut us up and surprise us by preaching out the statement of accounts. Don't do no accountability anymore. It's the statement of accounts from the beginning, Tashi Access account until date. You will see some things that happen. So what tọ́kọ yọ kúrò ń bẹ̀ yẹn, tó bá dá padà síbẹ̀ o, ó máa show in the statement of accounts. I told some people that he has touched the money in the Access account. He has spent the money that he was looking at how to pay the money back. Right? That he told with his own mouth. With his own mouth, oh. Now, I'm asking them, did he ever transfer money out of that account to another account? The day they were doing their accountability, how much was in their accounts, in the Access accounts? Ẹni kí Baba Mohbad, kó má ṣe accountability mọ́. What we needed from him is statement of accounts. You don't need to give it to anybody. Just publish it on your own. Well, everybody á lọ máa gbé mi níbẹ̀.
That is all what we're asking for. And those people that are asking you, this is 2025. We have intellectual people here. And it's not that way, Baba Mohbad, it's not defamation of character. And I've told them everything that I've come out to talk about. Baba Mohbad, you have access to your lawyer, Sesan. Let him petition me in everything that I have said so far. Evidence over
Lọ wọn ò ní ta sí ẹ o, àfonílé wọn máa rí ẹni tó lè takù wọn báyìí, wọn ò ní fẹ́ takù ẹ̀ nítorí wọ́n mọ̀ pé mọ nǹkan tó ń sọ.
On the Yes.
They know you know what you are talking about.
This is why they have been dragging boss man to shut me up. And the first time I came here on your platform, they decided that's why you saw the York Daddy and other Panko came here trying to shut me up. Me, I don't attend to bullies. Nobody can bully boss man. And I keep telling people that if you have been bullied, you are bullied because there are some things that they know and they don't want you to talk about. They want to use that bully to shut you up. But the thing is this.
That's what they're doing to me. That is what they are doing to me right now.
And the thing is this. Bullied is when the victim accept to be bullied, and exactly when you are feeling intimidated, that is when you it is being noted that you've been bullied. Being bullied, tó o bá gbà pé wà bullied, you can decide to ignore, you can decide to fight back like Papariano is doing right now. If you like to just see them as inconsequential set of vagabonds. And that's what I am saying to them.
And fight back as well.
If you want, that is that is if you want to fight back.
I'm doing the same thing. Hey, I want to fight.
You see, me, boss man, I am too intellectual for me to be throwing banter back to someone like Buki JC or Comfy.
I'm fighting back.
They're not on my levels. They are doing fracas. I don't do fracas. I'm here for justice for Mohbad. But because I want to say my own truth. Do you know why they are dragging boss man at the first in December? So we were the first to find out that they've touched the money in the GoFundMe. They did not want me to talk. That's why Buki JC said, quickly come out. The day we came out, tí mo gbọ́, mo pe Mommy Light on ni, Mommy Light on. They've touched the money to GoFundMe. Are you aware of that? She said no. And I told Mommy Light on, if you know that you are not aware of it, they've touched that money, go and report yourself to the police.
Ló bá tán.
It's Mommy Light on. And the woman shut me up because number one, I was asking them, why did you touch the money in the GoFundMe? I want touch money in the GoFundMe. You did not take permission from the public that donated the money. That money in the GoFundMe does not belong to Joseph Aloba. It's the public that owns that money.
Yeah, follow the host, follow the host, follow the host, follow the host.
The Access account does not belong to Joseph Aloba. Let them sue me to court. That's why different we pay Aloba ló ní account, access account. I have 12 people in the meeting that day, including Gorexi and Mr. Miwa. That when I came up with the idea, and why did we say that they should open the access account was that Baba Mohbad máa ń pa irọ́. Time by any last year, a lot of people all open different GoFundMe, different GoFundMe. We can at 37 GoFundMe. I want to the GoFundMe here. And they give Baba Mohbad envelope. Other people are giving money to Baba Mohbad and also putting money to the Wema Bank account for justice for Mohbad. When the people in the diaspora said, Baba Mohbad, we need to do something. Can you take 50,000, 20,000 out of that account and give to this thing for justice for Mohbad? You keep saying, Ọmọ àwọn olówó lọ́wọ́, àwọn ò lówó lọ́wọ́, kò sówó, kò sówó, kò sówó. Yet, people are giving you money all over the world. You keep saying there's no money. So for accountability's sake, we said that we need to separate the justice money from his own personal money. That was the essence of what we did. And why did we use his own name? That was a mistake from our side, but we never believed that he could do something like this that he did. The mistake we did was that we should have named that access account as Justice for Mohbad's account. But the reason why we use Aloba's name because he's the father of Mohbad. So that trust nobody. Don't trust me. Don't trust me. Ah, trust Arawani. All right. I said, okay, oh, because he's the father of Mohbad, he will not compromise. This is why we made him to be the owner. We use his name. But now look at how everything turned. See how everything turned out now.
All right.
The money in the access account, or I saw the no one without permission from the public.
Hold on.
Before I now go now, the thing is that The GoFundMe and the access account, both account is owned by Justice for Mohbad movement.
Don't go yet, oh.
Gbogbo wa la ní Justice for Mohbad account yẹn. The GoFundMe and the access account. If it is true that Mr. Miwa Transfer the money from the GoFundMe into the Access account that has implicated Joseph Aloba. The money in the GoFundMe is cash to Mr. Muyiwa's American bank account. So when GoFundMe released the money from that account, from GoFundMe account, the money goes directly to Mr. Famuyiwa's account. So if Sam Famuyiwa now claim that after they send the money to his own account, he transferred the money, he changed the money into Naira and sent the money to Baba Mohbad's account, that has implicated Joseph Aloba. Because the public money, and I stand, I love Sanshitu. I know that Sanshitu will not dabble into this mess.
Stop grammar.
I know that Sanshitu will not want to defend this thing. Because if he try to defend Aloba in this, the GoFund and Access account, this is going to be the first case that Sanshitu is going to lose. He's going to lose this case because that GoFundMe and the Access account is owned by the public. We only use Aloba's name in the Access account.
All right. All right.
Thank you very much.
All right. Hold on, oh, my lord. Sholex. Sholex. Can you unmute yourself?
Bọ́dà Láti 5.7 million.
Kí ló wí?
5.7 million ni bàbá Mohbad fi jẹun. 5.7 million náà fi jẹun, owó GoFundMe, owó tán fi support lọ́ọ̀yà, ó ní bàbá fi jẹun. Àwa ní bàbá máa fẹ́ kí justice tán, wọn ò ní gbàdúrà kó tán.
Ìtorí ẹ̀ náà ṣe lè sin Mohbad. Òótọ́ lè ní àsìkò tá a máa sọ òótọ́ ládé yìí. Ah, I'm not here for Baba.
Five point seven owó oúnjẹ.
I'm here for Mohbad.
Ah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ó dọ̀jọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé mi ò ṣe justice mọ́. Mi ò ṣe justice for Baba mọ́ ni. I'm still doing justice for Mohbad because Baba Mohbad kọ́ ló kú. Ikú kọ́ ló pa Baba Mohbad. Baba Mohbad kọ́ ni wọ́n pa. So it's because I don't do justice for Baba lẹ ṣe rò pé mi ò ṣe justice mọ́. Justice for Mohbad, mo ti rí pé mo kó gbogbo ẹ̀ papọ̀, mo ti yọ sọ́tọ̀ọ̀tọ̀, mo ti fèsì nǹkan tí mo bá wá gangan. Justice for Baba ni mi ò ṣe mọ́. I don't do justice for Baba anymore. I'm still doing justice for Mohbad. I'm still doing justice for Mohbad dáadáa. Bẹ́ẹ̀ tẹ́ bá dàrú, àjọ máa dàrú ni. Tẹ́ bá tún ṣe, àjọ máa tún ṣe ni. Tẹ́ bá bàjẹ́, àjọ máa bàjẹ́ ni. Ọ ẹ mọ mẹ̀mẹ̀, ẹ máa mọ mẹ́mẹ́mẹ́. Top grandma, ẹ ra mà. Ẹ gbà.
Ẹ káàsán.
Ẹ kásán.
Èmi ti kúrò lórí ẹ̀ tẹ́lẹ̀ torí gbà tó ti ń bújọ́ Bossman kiri. So ṣẹ́rí, olóòótọ́ ìlú òṣìkàlù ni, àbí mo parọ́?
Bẹ́ẹ̀ni.
Olóòótọ́ ìlú ìṣìkàlù. Tẹ bá rántí pé kò sí gbogbo platform tó bá ti fẹ́ sòótọ́, wọ́n máa ń lọ attack ẹ̀ níbẹ̀ ni. Abẹ́ ìṣàkíyèsí rárá.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé téèyàn bá ti fẹ́ sòótọ́, ṣé ọ̀kan máa kàn dà wá ní gbogbo wọn á kàn wá. The last one tó ń ṣe was on Paparano's platform. Èpè yìí pọ̀, èpè yìí pọ̀ níjọ́ tá à ń wí, but ó ní kó fi wọ́n sílẹ̀ kó máa gùnkè wá. Àwọn tó ń gùnkè wọ́n á fẹ́ tó márùn-ún ọ̀ mẹ́fà. Èpè yìí ti pọ̀ jù. It was wọ́n fún wọn ṣe ọ̀gẹ́ Paparano dẹ̀ máa kúrò bẹ́ẹ̀ fún wọn ni. Ìgbà tó yá, mo kúrò ńbẹ̀ ni, because ṣẹ́rí téèyàn ò bá ti fóòtọ́ ọ̀rọ̀ ibi tó máa ṣe rántí pé tó bá ti wá sọ́dọ̀ yín bí ṣe rántí pé wọ́n máa wá kíní kan Bayọ̀, kíní kan oríṣiríṣi wọn lóríṣiríṣi wọn yẹn, wọ́n máa wá, wọ́n máa attack ẹ̀ àti Gurexi. And then one more thing tí mo kàn notice ni pé ẹ ṣàkíyèsí pé gbogbo àṣírí wọn wà lọ́wọ́ Gurexi ṣá. That's why they can't do away with him. Gbogbo owó tó ń gbà fún wọn.
Ẹ ẹ rí pé Gùrẹ́sì ò ṣẹ̀rí lórí justice yìí ni, kò ṣe mistake rí.
Ẹ mọ̀ pé tó bá gbogbo àṣírí wọn, ọwọ́ ẹ̀ ló wà. Ó mọ gbogbo bówó yẹn ṣe ń lọ. Tó bá ní kò ní síbẹ̀ mọ́, wàhálà dé nìyẹn. Gbogbo owó tó ń gbà fúngbà tó sì kì yẹn, wọ́n kọ́kọ́ fi pa lẹ́nu mọ́ ni. Bossman, are you there? Sọ̀rọ̀ sí nǹkan tí mò ń sọ yìí, Bossman.
Ó wà ń bẹ, ó máa dá yín lóhùn. Bossman.
Sọ̀rọ̀ sí nǹkan tí mò ń sọ yìí. Àwọn people yìí, wọ́n burú débi pé nígbà tí mo wá ti rí pé èpè ti pọ̀ jù, wọ́n ń bá everybody jà, I just go off. Mi ò kí ń dé gbogbo àwọn justice yìí mọ́. Màá kàn lọ wo àwọn nǹkan kan, bóyá mo ní nǹkan láti rà ń bẹ̀, máa ṣe. Ṣẹ́rí Joseph, àbí kí ni orúkọ bàbá Mohbad yẹn? Joseph yẹn, that man
Joseph náà ni. Josi, ẹ pè ní Josi.
Ẹ Josi ló ń jẹ́ òkè. Èèyàn bí ní ayé àtọ̀run. Owó ti jẹ́ níyàwó láti ayé tó ti kọ́kọ́ wá títí di ayé tó tún wá báyìí sìn.
And tọ́mọ èèyàn bá fi ń ṣe bẹ́ẹ̀ yẹn fúnyàn nígbà yẹn, tọ́mọ yẹn wà láyé, á ní nǹkan tọ́mọ yẹn ti rí. Kò yé yín? Ó wá di ọ̀rẹ́ ìyàwó ẹ̀ nítorí owó tó ń gbà. Ṣe rántí nǹkan tọ́mọ yẹn náà ti sọ, ọmọbìnrin yẹn, pé wọ́n máa lẹ̀ kó pa gbẹ̀yìn ni tó bá mọ irú ìwà tó ní. Ìwà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wà, ìwà oníwà ló ń wù tẹ́lẹ̀ o, kò tí ì kí ń gẹ pọ́ọ̀bù.
Ẹ ra dúró nǹkan tó ṣe fún mi tọ́dún sọ pé ó ṣe dáadáa ni. Ẹ wá dúró nǹkan tó ṣe fún mi. Èwo ló lè gbà nínú wọn?
Gbogbo ìtọ́ ṣe fún yín, wọ́n tún gbà yín lọ́mọṣẹ́.
Nǹkan tí bàbá Mohbad ṣe fún mi, èwo ló lè gbà nínú wọn?
Ó tún gbé yín lọ́mọṣẹ́.
Ẹ
Wọ́n tún gbọ́mọṣẹ́ yín sí orí platform, wọ́n tún interview. That is evil. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn téèyàn ń sá tó ń jìnnà sí pátápátá ni.
Mummy, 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 ẹ jọ̀ọ́, tó rọ́ lọ́wọ́, nígbà tẹ́ gbọ́ sórí ẹ̀, ṣé mo parọ́ mọ́mọ yẹn? Ṣé ọmọọṣẹ́ mi lọmọ yẹn àbí ọmọọṣẹ́ mi kọ́?
Ọmọọṣẹ́ yín ni nàún. Ṣèbáwọn náà kọ wọ́n sọ nàún. Ṣé mọ̀ pé ẹ lè fi kọ́ńfì kẹ́ máa fi wé yín? Kọ́ńfì ṣẹ̀ dé ìlú òyìnbó tí ò tí ìlú òyìnbó half ló dé. Ó ìwà nù ilé ibi tó ẹ rí i pé toilet ló ti máa ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe ni. So ẹ lè fi ra pé kọ́ńfì àbí kílẹ̀ ń porúkọ yẹn. Then Bukky, ẹ ó yẹ kẹ́ ti mọ Bukky. Kọ́ má máa sọ̀rọ̀ Bukky. Bukky, Bukky, Bukky ò láyé. She's pained. When you are a sadist, kó dàrú kó dàrú ló máa máa rí. Kò sí dìnnú kankan nínú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ tó tọ́.
Because ọmọ ẹ̀ níbi tó dé yìí, àwọn tó mọ̀ tọ́jú ọ̀rẹ́ ẹ̀ ti sọ pé ọmọ yẹn wọ́n wá gbé láti ibi tó yẹ kó wà nínú ilé gangan, tìtorí pé ó ti ń kó gbẹ̀gẹ̀, wọ́n ti wá gbé lọ sí Oxford níbi tó ti ń tọ́jú wọn.
Ah, ẹ mọ̀.
Ó ti yé yín, kò tún sí nínú ilé mọ́, ó ti wà níbi tó ti ń tọ́jú wọn.
Ìyẹn ọmọ Bukky Jesse.
Bẹ́ẹ̀ ni, ṣebí Àṣàkẹ́ ti sọ̀nà, àwọn tó mọ̀ ti sọ̀nà, ó ti lọ ta sí wọn, wọ́n lè ti wá padà.
Nítorí ẹ̀ ló ṣe wà bíta, ó mọ̀ pé òun ti pòfo. Bukky Jesse mọ̀ pé òun ti pòfo láyé, ó pòfo lọ́run.
Ẹni tí ò bá ní nǹkan kan, ó máa da gbogbo nǹkan rú ni.
Bẹ́ẹ̀ni.
So èmi ò kí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. I don't talk about them. Mo rántí ìgbà kan tí bossman sọ fún mi pé, "Ah, orúkọ wo lẹ tún ṣe?" Mo ní èmi kẹ̀, èmi tó jẹ́ pé gbogbo àwọn èèyàn yìí tó ń gbé fọ́tò wọn kiri, my children kó tó jẹ́ kí n wá sórí black app yìí, ó pẹ́.
Black app.
Àwọn náà ṣì wọ́n ní if you go, because wọ́n máa ń búra, wọ́n ń ṣe gbogbo ẹ̀, if we see you go and talk anywhere and they swear for you.